Ẹ káàárọ̀ yín fans Ààrẹ Almaroof. Ẹ kọ́kọ́ bá mi gbọ́ voice. Tẹ bá gbọ́ voice tó mo wá fẹ́ sọ̀rọ̀ lé lórí.
Ìyàwó Almoruf náà kó ti pẹ́ gan tó ti wá fún mi. Ṣé o kó ti pẹ́ gan tó ti wá fún mi? Mo rórí burúkú tó ń ṣe lọ́dọ̀ KB. Ìyàwó Almoruf, tí n bá gbé ẹ ní Lizzy lọ́rùn, o ò ní rúlà, o ò ní rúlà. Ìwọ lórí burúkú aṣòṣì mámọ̀, ìwọ aláìní tìjú. Ẹ lè dúró sí Nàìjíríà, ẹ lọ sílùú òyìnbó, ìlú òyìnbó gbòòrò, ẹ wá máa ṣe orí burúkú kiri. Tí n bá mú ìyá ẹ, o mọ̀ pé mo mí ẹ, mo ní material ẹ lọ́wọ́. Kí n tó wá fún ẹ, máa fún ẹ ní long rope. Tí n bá wá fún ẹ, mo ti ní material ẹ. Tí n bá kọlù ìyá ẹ, ò ní survive ẹ. Yes kẹ yẹkínì, tí n bá mú ẹ, yẹkínì, tí n bá mú ìyá ẹ, ìwọ lòṣì olórí burúkú, ìwọ aládò tó ṣì, ọkọ wèrè tó ń gbé kiri, aṣọ bọ́dì bá ẹ̀ǹjìn, ọkọ ẹ̀sìn, ọkọ òfò tó ń gbé kiri, bẹ́ẹ̀ jọ ń ṣe ṣòfò mi ni. Mo mọ̀ mọ̀ dákẹ́ ni, mò ń wù ẹ́ torí tí n bá máa kọlù ìyá ẹ now.
Ẹ káàárọ̀ o. Ọ̀pọ̀lọpọ̀ pè mí láàárọ̀, ìwọ̀n DM mi. Mo gba more than 49 calls and messages lórí show tí ìyàwó mi ṣe lórí Lizzy Anjorin. Ṣe rí, nígbà míì, ẹni tí èèyàn bá fẹ́ràn, wọ́n máa ń sábà ṣe nǹkan tí èèyàn ò lérò. Lizzy Anjorin bọ́ sórí page, ó ní èmi àti ìyàwó mi ṣe show fóun. Ẹ jọ̀ọ́, ẹ kàn bá mi béèrè lọ́wọ́ ẹ̀ wípé kó torí íńtánẹ́ẹ̀tì ò ń parọ́. Ẹ mọ̀ pé mo ti máa ń sọ pé íńtánẹ́ẹ̀tì will never forget. Mo ṣe jí ni never forget. Ẹni kó sọ ibi tí èmi àti ìyàwó mi ti stage show fún Lizzy Anjorin, because ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, ó ti kọjá àyè ẹ̀. Your local champion yẹn, ó ti tún gbé wá, ó ti àwa ló ṣìwé kan. Ẹ bá ń bẹ Lizzy, ẹjọ́ tó lọ, ẹ bá ń bẹ kó má dọ́dọ̀ mi, tó lọ́dọ̀ tèmi tó fẹ́ dé ìyá ayọ́lẹ̀ fún ẹ̀, ayọ́lẹ̀ fún èmi. Ò ń ṣe ọmọ get inside o, ọmọ get outside ni mí. Bọ́ ẹ̀kan bá wọ́n ọ̀nà ẹ̀ wípé ẹni tó bá mọ̀ ọ́, kó make sure kó mú ibi tí a ti ṣe show tó dá orúkọ mi, tó dárúkọ ìyàwó mi, tó bẹ̀rẹ̀ sí ní gbé mi ṣépè ń bẹ̀, kó tó di pé ìyàwó mi jáde fún nírọ̀lẹ́ àná. Gbà tí mo àárọ̀ ìgan, mo ṣẹ̀ṣẹ̀ ń rí gbogbo ẹ̀ pé ìyàwó mi tẹ̀ ti ṣe show fún un. Bọ̀ṣẹ́ fẹ́ gbọ́, tí Lizzy ò bá mú point yẹn wá níbi tá a ti ṣe show fún ìyàwó mi, wà lórí show DKY, ó rẹ́rìn, ó ní ó ṣe rẹ́rìn, wọn ò ní sọ̀rọ̀ mọ́. Lizzy Anjorin, ṣọ́ ara ẹ̀. Bọ̀ ibi tí mo ti ṣe show fún ẹ yẹn, tó o bá mú wá, gbogbo ìpè tó ṣẹ́ yẹn, orí ẹ ló máa lọ, nítorí pé mi ń tọ́yàn. Kódà any artist ní Nàìjíríà, mi ń tọ́yìn. This is the reason why tí n bá rí wọn, mi ń lẹ̀ mú wọn tí ò bá sẹ́ni tó sún mi tán. Ìwọ gangan fúnra rẹ̀, òun ṣe eku re, o ò tiẹ̀ fún àwọn tẹ́jọ tó ṣe artist, o ò fún wọn ní ààyè wípé kan recognize me as a best artist. Ó wá bẹ̀rẹ̀ sí ní ṣe kábàkàbà, ó wá ń pick àwọn, ó ń pick àwọn tó ń comment káàkiri. Tó bá ti wá rẹ̀ ń tó mọ̀ pé lórúkọ, ó wá lọ ń bá wọn jà. Lizzy Anjorin, ṣọ́ ara ẹ, ṣọ́ ara ẹ o, ṣọ́ ara ẹ o. Tèmi bá jáde fún ẹ, ò ní like ẹ o. Gbogbo ayédèrú ló mọ̀ pé Ààrẹ Almaroof tèmi, mo respect obìnrin dákú. Ó bú mi, ó ní Amẹ́ríkà ò gbè mí hàn bí ìyá ẹ̀dá Lizzy. Wàláì, nǹkan tí mò ń gbà ní ọ̀sẹ̀, tó bá pa lóṣù 3, kò yẹ kó jókòó kó máa ṣe rédèrèdè lórí péjì yẹn. Ọ̀sẹ̀ ni mo sọ o. Owó tí mò ń gbà ní ọ̀sẹ̀ tí n bá ṣe, tó bá pa ní 3-4 months gan ní ṣọ́ọ̀bù ẹ yẹn, ò ní jókòó kó máa ṣe rédèrèdè. Bọ̀ tó bá wá mú ibi tí mo ti ṣe ṣóò fún ẹ jáde, a jẹ́ pé èmi àti àpàdé lọ́wọ́ ọ̀dọ̀ àwọn ìjọba. Yes, ṣé wọn kò ti máa ń ṣe, o ti máa ń ṣe. Mo lówó tí mo lè fi bẹ́ẹ̀ fa case gidi bọ̀. Mo kàn fẹ́ káwọn fans mi mọ̀ pé gbogbo ẹni tẹ́ ẹ pè mí, ọ̀nà tí mo lè fi dá yín lóhùn rèé, mi lè dá ogbó yín lóhùn. Tẹ́ ẹ pè mí pé ìyàwó mi jáde, ó sọ̀rọ̀ brutally gan lánàá, ẹ má bínú torí Ọlọ́run. Gbogbo ẹ̀yin fans Ààrẹ Almaroof, nǹkan tí Lizzy ṣe òun lẹ rí yẹn. Àmọ́ Lizzy rí o, mi ì ṣe show fún rí o, mi ì dárúkọ ẹ̀ rí o. Ó níyàwó mi ó ń ṣe show fún un, ó lóun ti wo àwa méjèèjì àti máa ṣe show fún un. Bọ́rọ̀ ṣe jẹ́ nìyẹn o. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, all my fans, ẹ tẹ́ bá ní ìyàwó mi wà àwọn ẹ wà disappointed lórí, ẹ má bínú.
Ṣé àwọn obìnrin ò lè ṣe kó má ṣe bí obìnrin? Ẹ̀ẹ́dẹ̀ lè fi tèmi wé bọ̀. Èmi ń dòde another show tí Lizzy máa ṣe kó tó wá jẹ tán lọ́wọ́ mi. Inú mi máa dùn. Gbogbo ẹ̀yin abiyamọ ayé, ẹ gbọ́ àwọn àṣírí díẹ̀díẹ̀ tó ń ṣẹlẹ̀ látẹnu sister mi Anamayowa. Ẹ gbọ́ nǹkan tí wọ́n ní Lizzy sọ nípa wa. Mo fẹ́ kẹ́ bá mi follow Anamayowa láòla Monday. Ẹ gbọ́ wìrìwìrì. Àṣé Lizzy Anjorin ti ń sà sí mi láì jẹ́ pé mo mọ̀ ọ́ rí. According to kan tá a gbọ́, ẹ jẹ́ ó dọ̀la kẹ́ gbọ́ wìrìwìrì bọ̀ nǹkan tí mama mummy Anamayowa tó sọ lórí ẹ̀ nínú show tó jáde lénìí, òun lè máa wò yẹn. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ní ká dákẹ́, ká má sọ̀rọ̀ àti gbọ́ bọ̀, ẹni tó ń dúró tó ń sàsí wa wọ Ọlọ́run Ọba, ẹni tá a ṣẹ̀, ẹni tá a rò, ẹni tá a rí tí èrò, Ọlọ́run ní jẹ́ kó rí ti ń rò ó. Ẹni tẹ́ ẹ̀ rí tí èrò ní búburú tó wá ń nawọ́ búburú sí yín, wọ́n ti láṣìírí máa tú, àṣírí wọ́n ti ń tú o. Ẹ̀yin ẹ gbọ́ nǹkan tí Anamayowa sọ lórí ọ̀rọ̀ tí Lizzy ń sọ nípa èmi àti ìyàwó mi. Èmi ni wọ́n pè ní Alhaji Ààrẹ Yẹkínì, Ajá Yẹkínì àtàlájà Yẹkínì. Ẹ gbọ́ nǹkan tó ní Lizzy sọ. Lizzy, ó ti ready o. Gbogbo àwọn babaláwo ẹ̀yẹn tó ní, a máa wo ibi tó máa wá bá dé báyìí o. Ibi tó o fẹ́ gbà kílẹ̀ tó mọ́ lọ́la, bóyá o máa wọnú olè ni, o máa tó fò jáde tó bá rí léyìí o. Wàhálà Máyọ̀ máa tú àṣírí ẹ̀, ayé ẹ̀ máa padà bàjẹ́ sí mi lọ́wọ́ gidi gan ni tí ò ṣe é kéré. Gbogbo ẹ̀yin tẹ́ ní kí n má sọ̀rọ̀, mi ṣe ṣòwò fún o bọ́. Ẹ jẹ́ ó di ọ̀la kẹ́ wá gbọ́ nǹkan tí Anamayowa máa sọ nípa nǹkan tó ń sọ nípa ẹ̀mí lẹ́ni tí mi ì bá sọ̀rọ̀ rí, tí mi ì rí tí èrò rí, tí mi ì sọ̀rọ̀ ẹ̀ rí. Ọlọ́run máa máa ṣọ́ yín o. Wo èmi àti ẹ, Ọlọ́run nìkan ni olùṣọ́ o. Ẹni tá a rí ti èrò tó ń ro búburú nípa yín, Ọlọ́run máa bá wa bá wọn wí. Ọlọ́run bá wa bá wọn wí. Ọlọ́run bá mi fi ọ̀bẹ gbígbóná bá mi ti bọ̀ nínú ojú ara ẹ̀, bá mi ti bọ̀ ìdí ẹ̀, gbogbo iná tó ń yí lórí mi. Ah, Lizzy, àṣẹ̀ṣẹ̀ wá dé, ó ṣẹ̀ṣẹ̀ get started ní o. Part one lè rí lánàá ẹ̀, part two ọ̀la gángan lè máa rí the main part lọ́dọ̀ mummy Anamayowa. Ẹ follow page woman yẹn lọ́la. Gbogbo ẹ̀yin fans mi, wọn ló máa red. Ó lè jáwọ́ ní tìjì tí Anamayowa máa bẹ̀rẹ̀ show yẹn. Wọ́n ní kí gbogbo yín wá gbọ́. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá jẹ́ fans mi, ẹ jọ̀ọ́, tẹ́ ẹ bá ti rí good side ń bẹ̀, ẹ bá mi screen record mummy Anamayowa lórí page ẹ lọ́la.
Fúlàní tó alájà, kí lorúkọ woman yẹn, àwọn Yẹ̀kínì yẹn, alájà Yẹ̀kínì àti alájì Yẹ̀kínì. Ó di Monday kẹ́ tó gbọ́ rotorótò. Ó di Monday nípa yín kẹ́ tó gbọ́ nǹkan tó sọ nípa yín, ìdí tó ṣe ń balẹ̀ ayé yín jẹ́. Ẹ máa gbọ́ ní ìjọ Monday. Ó ti yé yín sìn. Èmi ò mọ bí tẹ́ ti pàdé ra yín o, èmi ò mọ nǹkan tó ṣẹlẹ̀ o, bọ̀ máa sọ, máa tọ́, máa tàn ìmọ́lẹ̀ fún yín, á lè yé yín dáadáa, because mo wá gbogbo show man yẹn nígbà tó sọ pé ó wá fún mi. Mo wá show yẹn, mi ò mọ̀. Mo lọ wo because èmi ò mọ Yorùbá, èmi ò mọ tíyàn bá kọ Yorùbá sílẹ̀. Ṣó ti yé yín sìn? Tí ìbá ti rẹ́ni bá mi túmọ̀ ẹ̀, nǹkan tó bá túmọ̀ fún mi ni máa believe ẹ̀. Ó ti yé yín? Torí ẹ̀ ló ṣe ń mọ̀ ọmọ kọ Yorùbá. Èmi pé kò ń fẹ́ kọ English, ó máa ń fẹ́ kọ Yorùbá because ó ti mọ̀ yí pé òun lòun máa ń túmọ̀ ẹ̀ fún mi, because mi mọ mí nìyẹn ẹ̀. Ṣó ti yé yín? Tíyàn bá ti kọ Yorùbá sílẹ̀, ẹ dẹ̀ mọ̀ pé obìnrin yẹn aláàjì àbí alájà dẹ̀ ni, alájà náà lọ, alájà lóbìnrin àbí alájà Yẹ̀kínì yẹn, Yorùbá ni woman yẹn máa ń sábà update, òun ló ń bú. Èmi ò mọ mí nìní kíní yẹn. Gbogbo download wọn pátápátá tó gbélé mi lọ́wọ́, gbogbo ẹni máa bá wọn sọ lóúnjẹ Monday. Ó di Monday, ó dọ̀la jẹ́ǹdé. Ó ti yẹ alẹ́ ní máa dé. Train mi alẹ́ ni. Ó ti yẹ yín sìn, alẹ́ ni train mi. We so enjoy ourselves.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.